Too short to learn of the earth in this world. You better prepare to face all the consequences of your own. Lọ́wọ́ mẹ́rin ò balẹ̀ jòǹtolo. Iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Fìrì nídìí kókó. Last operation. Àlọ́ kó ló ń kígbe. Last operation. Òtòló jẹ́ òtòló mú. Last operation. Òtòló fẹsẹ̀ wá ẹsẹ̀ ee. Last operation. Ìmọ̀dọ̀ rárá tẹ̀lẹ̀ jẹ́jẹ́ o, ṣùgbọ́n. All good things will come to an end. Last operation.
Ṣe rí ọ̀rọ̀ transformer wa, ó ti di embarrassment. Kí iná dé lónìí, kí iná kú lọ́la, kí iná dé kó jẹ́ low current. So nísìnyí báyìí, wọ́n ti jí cable, wọ́n jí cable lọ báyìí. Nítorí wá worse ni pé a máa wọná street mi báyìí, iná ò ní sí lọ́dọ̀ wa. So decision àwọn executive rèé, kí gbogbo ilé kọ̀ọ̀kan wọ́n máa san ₦1,000. Àwọn tí ò wá, ẹ sọ fún wọn. Ó dẹ̀ gbọ́dọ̀ ready títí jọ́ 8 yìí ni, because if not, ẹ̀yọ̀ náà òkun ni gbogbo a máa sun o. Ẹ̀ ń dẹ̀ ní generator àní jẹ́ ó tàn.
Torí ẹ lè tán mọ́jú.
Yes, Mr. Babajide.
Mo kí sà, mo kí mà, mo kí gbogbo landlord. Lórí ọ̀rọ̀ transformer ní fẹ́ mẹ́nuba, èèlò gangan là ń wò sà?
245,000 ló máa ná wa.
245. Kọ̀sá bá ní ká máa dá ní 1,000, ó dà kó máa pẹ́ o.
Kò lè pẹ́, ìjọ 8 ni.
Ó máa pẹ́ sà. Ẹ má bínú, mi ò gbéraga o, mi ò, ẹ má bínú o. Ṣe rí 250,000, two kílẹ̀ pé 45, màá ṣe ní 265. Ètò kù lórí ẹ̀yà kọ́bọ̀ àwọn tó fẹ́ rìn.
Ẹ jẹ́ bá mi fún ọ ní àtẹ́wọ́. Ẹ jẹ́ bá mi fún ọ ní àtẹ́wọ́. Ẹ bá mi dìde fún Mr. Babajide. Ṣẹ́yìn, I am very very proud of you. Lórúkọ community, àdúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ àwọn executive, àdúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ ìlú yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ state, àdúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ country, àdúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ federal government, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí wọ́n fún yín assurance. Nígbàkúgbà tẹ́ bá nídìí wa, ẹ fẹ́ dupò kan ni o, ẹ fẹ́ gbà kankan ni o, ẹ fẹ́ jẹ kankan ni o, àwọn náà rí padà, á sọ padà fún yín. Yes.
Ẹ ṣé o, my
Owó tí ò máa gbà tí yóò mẹ̀gbọ́n.
Rán àwọn èèyàn bíi Mr. Babajide ipò chairman ìtọ́sí tẹ bá kúrò ń bẹ sá.
Ṣé rí àti ìdásíkò àti ìbọ̀ sí àsìkò dìbò? Ìyẹn kò tí ì kàn yẹn báyìí. Tó bá tó àsìkò, àmọ́ bí tá a lọ, kò tí ì kàn yẹn báyìí. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, ẹ bá mi fún Babájídé àtẹ̀wọ́. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi sọ pé Mr. Babájídé, ojú òní jì. Ẹ bá sọ pé Babájídé wà máa rí ṣe. Rírí ṣe ò ní dúró, rírí ṣe ò ní dúró, máa rí ṣe, rírí ṣe ò ní dúró, máa rí ṣe.
Àríre àríre bá mi jẹ́ àgbọ̀n.
Vice yóò sí.
Chairman, my chairman, mò ń rí nǹkan kan ń bẹ̀ yẹn tó ń jọ mí lójú, tó ń yà mí lẹ́nu.
Ní meeting.
Kí ló dé tẹ̀ ń hype Babájídé?
Ẹ ó ṣe dáadáa ni.
Ó ṣe dáadáa.
Ìgbà mi à fún ọ lówó, ìgbà mi à fún wa ní drinks, ìgbà mi à ní kó lọ ṣe transformer, so a dẹ̀ gbọ́dọ̀ pọ́nlé.
Ohun tí mò ń rí yẹn, ohun tí mò ń rí yẹn, ó ń jọ nǹkan míì lójú mi o.
Kò sí kankan.
Ṣé mọ̀ pé àjọsọ wa ni wípé ẹ ti ń lọ báyìí, èmi ni the next chairman. Bẹ́ẹ̀ ṣé kìí ṣe wípé Ọ̀yọ́ fẹ́ máa bọ́ tẹ̀bọ̀ báyìí?
Vice. A ti sọ pé èmi ò lọ mọ́, lẹ́yìn mi ẹ̀yin ló kàn.
Ẹ̀hún ta sọ náà nìyẹn.
Kò yẹ.
Kò yẹ.
Kò yí padà.
Ẹ ṣú ọ̀jà.
Divine. Divine. Incoming.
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 Ṣé bẹ́ẹ̀ ni?
Ẹ ṣé o, tí ò bá sí tàgìrì, àwọn ò lè wú. Àti rọ́mú gángan kò dẹ̀ ṣe iye kan náà yìí náà. Gbogbo tá a ṣe pátápátá tá a ṣàṣeyọrí ẹ̀, ọpẹ́lọpẹ́ yín ni. So ẹ̀yin lè látẹ̀wọ́ yẹn. Ẹ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lẹ́yìn next meeting mo kó làlága yín nìyẹn. Ìyẹn ni pé ìpàdé tó ń bọ̀ láti máa yan new chairman. Ẹ bá wa sọ fún àwọn tí ò wá pé kí wọ́n wá o, a máa dìbò níjọ́ yẹn o láti yan chairman tuntun. Àwọn tó bá dẹ̀ ní interest láti gbàpótí ẹ̀rí secretary kí wọ́n forúkọ lẹ̀ kí wọ́n lè fún yín ní form. Ṣé mo wíre àbí ò wíre? Lẹ́ẹ̀kan sí ojú òní tí yín o. Thank you so much.
Masha ẹ alága wa, ẹ̀kọ́ ti fojú mu wọn lórí ọ̀rọ̀ transformer ní last meter wà nígbà yìí tá a fà ọ́ là lórí ètò kan ẹnì kan dá 1,000 níbi ìbàlẹ̀ àti Mr. Babájídé dìde sókè wọn náà máa kówó sílẹ̀. Wọ́n tún kówó yìí sílẹ̀ tán, ẹ tún jẹ́ ká mọ̀ pé owó tán kó lẹ̀ kò tún lè tó, wọ́n tún fowó míì sí. Ẹ má yẹ ká da aláàmú mọ́ nígbà tí a ti mọ̀ pé àsìkò rẹ̀ fẹ́ kó mẹ́ tó báyìí, ẹ jẹ́ ká fi wọ́n síbẹ̀ kó máa bá iṣẹ́ lọ.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ojú òní tí gbogbo wa. Ọlọ́run ní bà nǹkan wa jẹ́, iṣẹ́ tá a ti ṣe kò ní bàjẹ́. Àsìkò kàmpé ò ti sì tó ti yẹn. Àìdá deputy mi ló máa wọlé ni o, àìdá Mr. Babájídé ni o, àìdá secretary mi ni o, àìdá ìkànnù yín ni o. Ẹ jẹ́ kó di next one. Kẹ́nìkan fún wa ní àbá pé kípàdé lọ sílé.
Èmi Mr. Babatunde Araba, mo dábàá pé kípàdé relé.
Kẹ́nìkan kéjì.
Èmi ọ̀gbẹ́ni Fọlọ́runṣọ́, mo kéjì àbá.
Kẹ́nìkan fún aládùúrà.
Daddy, ẹ jẹ́ ká change bẹ́ẹ̀, mi ò like.
Babájídé, Babájídé, ta lẹni tó gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Àwọn wo ló wà lẹ́yìn ẹ tí wọn náà ṣàyà tíndín tó ń tàyà sí mi? Báwo ni ìwọ ṣe jẹ́ náà? Ta ló lóògùn ẹ tó fi ń dáwọ́lé ohun tó ń dáwọ́lé yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ rẹ mà ẹ nǹkan tẹ́ ẹ̀ ń sọ òye mi o, ẹ má bínú.
Alábòsí ni ẹ, ó yí ẹ, ó yí ẹ jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé tó sọ wípé o fẹ́ di alága níwọ̀nba àgbà tí o mọ̀ wípé mo ti ní ẹni tó fẹ́ kó ń bẹ̀ báyìí lẹ́yìn ẹ̀, èmi ni the next alága tí ó fẹ́ jẹ? Kí ló dé tó wá jẹun tó wù èmi òun ló wù wọ́?
Ẹ ṣe, ẹ má bínú pé ẹ ti get kìíní ẹ̀ wrong. Ẹ̀yin náà wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, ẹ̀rí gbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa pariwo orúkọ mi, mo kàn ṣe ha.
Ah, kí ló ń ṣe? Ó ti tàbò sí bọ̀ ni. Kí ló wà nù kó jẹ́ kọ́ mọ̀ wípé èmi ò jẹ́ chairman kankan o, torí wípé èèyàn ti wà ń bẹ̀ tó rò mọ̀ wípé ó ti wà nínú admission mi tí mo ní.
Ẹ jọ̀ọ́ ma, ṣé mo lè béèrè question kan?
Béèrè question, má dé lóhùn.
Kí ni nǹkan náà tó le tó mú yín lọ́mú bàtẹ́ pé lórí ọ̀rọ̀ CDA chairman tẹ̀ fi wá mú kókó kókó báyìí? Kò yé mi.
Èmi fẹ́ fi kún CV mi ni.
Ẹ fẹ́ ṣèlú?
Àrùn yóò kún ẹ. Mo ti ń palẹ̀ mọ́ ẹ̀ tipẹ́, mo ti ń kó gbogbo ẹ̀jọ, kì í ṣe èèní ẹ bó ṣe rí ẹ wá tó fi mí rẹ́rìn yẹn, ó ti mọ̀ nìyẹn o, ó ti mọ tí mo ṣe tìtorí ẹ̀. Rọra jáwọ́ kó ń bẹ̀, tó o bá jáwọ́ kó ń bẹ̀, máa bẹ̀ ẹ̀jà gan o. Babájídé, máa bẹ̀ ẹ̀jà rẹ̀ á kọ́ ọ. Mo ní máa bẹ̀ ẹ̀jà.
Ẹ bá mi jà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ madam, tẹ bá mọ̀ mí ní sọ pé má bá mi jà wá.
Ta ni ẹ?
Tẹ bá nawọ́ jà wá, máa bá yín jà, ara yín akọ.
Wàá bá mi jà?
Ara yín akọ.
Tí n bá nawọ́ jà.
Ara yín akọ.
Ara mi á kọ̀. Ṣé ẹ̀ ń gbọ́?
Ma.
Ah, no.
Mi bá dé ní sùúrù.
Ẹ no, ẹ má fún mi sùúrù. Mò ń retí jẹ ìjà tó fẹ́ bá mi jà yẹn, tára mi máa kọ̀, mò ń retí ẹ̀.
Ẹ wọlé, wọlé, wọlé.
Ibi tá à ń lọ la dé yìí. Ibi tá à ń lọ la ṣe kí ni? Ojú òní tí wà sẹ́ẹ̀.
Vice mi, thank you very much. Ó ṣe gudugudu méje, ó dúró tì mí fún tá à ń ṣe lọ́wọ́ yìí, ó dẹ̀ lóyà. God bless you, my vice. Èyí la máa yan alága tuntun láàrin Mrs. Kòfowórọlá Adéríbigbé àti Mr. Babajide Collins. Ẹnìkan ló máa jẹ́ chairman wa. Ṣásìkò tó, ṣé ká dìbò? Ṣé ká dìbò? Ṣé ẹni ká dìbò? Ẹni tó bá fẹ́ kí Mrs. Kòfowórọlá Adéríbigbé tó jẹ́ vice mi, tó ń ṣe dáadáa, tó ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, ẹni tó bá fẹ́ kó jẹ́ pé àwọn ni kó jẹ́ new chairman wa, kó dọ̀wọ́ sókè. Ẹ gbọ́ kan tí mo sọ mẹ́ẹ̀ká mẹ́ẹ̀ká, ẹ gbọ́ kan tí mo sọ. Àní vice mi, most supporting vice, tó dúró déédéé, tó tì mí lẹ́yìn, ẹ ń bá fẹ́ kó jẹ́ òní chairman, kó náwó sókè.
1, 2, 3, 4. 4.
4. Mẹ́rin àbí ẹ̀kọ́ lẹ̀. Ẹ tó bá fẹ́ kó jẹ́ Mr. Babajide Collins ní kó jẹ́ alága wa tuntun, ẹ jẹ́ kó náwó sókè. Ẹ bá ìka bá ìka bá ìka bá ìka bá ìka, ẹ káwọ́ sílẹ̀. Ẹ̀yin kan náà lẹ́ẹ̀mejì, ẹ̀ náà méjì, ọwọ́ kan ní bá nà. Ta ló fẹ́ kí Mr. Babajide jẹ́ chairman wa tuntun? Ẹ̀ka ẹ̀ka.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Gẹ́gẹ́ bí ipò mi as the chairman of this CDA, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo authenticate ìbò tá a dì. Mrs. Kòfowórọlá Adéríbigbé ní ìbò 4, nígbà tí Mr. Babajide Collins ní ìbò 18. Mr. Babajide Collins ní alága wa tuntun.
Àgbọ̀n ìsàlẹ̀, àgbọ̀n ìsàlẹ̀ lọ́mọ aráyé. Àgbọ̀n ìsàlẹ̀ lọ́mọ aráyé. Ìyẹn lọ́mọ aráyé.
Ó ti pé Olùkà lọ́wọ́ àbí àwọn àmàlà tó pé eléyìí pé Ó ṣe ń kà ní tí ó bá kẹ́ bàbá wàhálà ni o.
Òun mọ̀ ká lọ sọ. Mo ṣe ń kà ní.
Mo sọ fún yín, gbogbo wàhálà ni o. Lọ́sẹ̀ yìí mo ráyè tí ní this week mo ráyè yín. Ah, my vice.
Mi ò ṣe vice yín. Mi ò ṣe vice yín.
Kí ló dé?
Mo ní wá kí ẹ̀rọ kò nídìí. Ṣe fẹ́ gbọ́, mo regret pé mo bá ròyìn dòwò pọ̀ pé mo ṣe vice yín.
Kí ni mo ṣe?
Mo ní wá dúpẹ́ lọ́wọ́ yín pé ṣe wọn àná ni.
Ẹ kí ni mo ṣe?
Ẹ mọ̀ ń tẹ́ ṣe fúnra yín. Fúnra ara yín kó máa rókè lọ́kàn yín.
Ẹ fi láyè, ẹ fi láyè, ẹ fi láyè, ẹ fi láyè, ẹ fi láyè. Dá padà, dá padà. Mo Ẹ wo, ọ̀fẹ́ jọ ń jí kò ní o.
Gbogbo ìgbà ni mò ń sọ. Kò sí ìtọ́kàn mi, mi ò bá yín tajà bí mi ò mọ̀ ń pẹ̀. Mo ti sọ fún yín, mo ní Ọ̀yọ́ yín ń bọ́ tẹ̀ bọ̀. Ṣe rí pé ẹ̀dìtẹ̀ náà.
Kí ni mo ṣe?
Ẹbẹ̀ ohun tẹ́ ṣe, ẹ mọ̀ ń tẹ́ ṣe, ẹ mọ̀ ń tẹ́ ṣe. Ṣé bẹ́ẹ̀ ti fi ṣíàmà tẹ́ fẹ́ fi sílẹ̀, ẹ ti fi sílẹ̀ àbí?
Ṣé mi ni mo wá ṣèyẹ báyìí?
Ẹ̀yin ni. Odidi ọdún 4 ni mo fi sáàfù yín, tí mo fi ṣe fáìsì yín. Gbogbo ìgbàlè mi àti yín dẹ̀jọ́ ń sọ, àjọ lájọsọ wípé tẹ́ bá ti kú òǹbẹ̀, èmi ni the next chairman, àbí àjọsọ.
Ẹ̀yin àjọsọ ṣé gbàtà wa dé meeting tí majority wa carry vote, kí ni kí wá ṣe?
Kí ló dé tẹ̀yìn ò pàṣẹ? Ẹ lè pàṣẹ, ẹ fi ṣèkádì.
Kí ló pàṣẹ?
Ẹ lè sọ fún wọn wípé ó tì o, kẹ́nì kankan má dìde torí ẹni tó fẹ́ jẹ́ ti wà ńlẹ̀.
Democracy kan nìyẹn.
Mo ti gbọ́.
Ṣe gbọ́?
Ẹ bẹ́ẹ̀ ti ṣèfẹ́ inú yín, ẹ ti pa gbogbo ẹ̀ pọ̀, ẹ má ṣe ìjọba yín lọ. Àmọ́ o, mo ti máa sọ fún yín ní láàárín èmi àti yín, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mrs. Kofo, Mrs. Kofo, àjẹ́ ayé kan ò ní gbójú kó pọ̀ máa jẹ́ ọ̀run. Àjẹ́ ayé kan láyé kò ní gbójú kó pọ̀ máa jẹ́ ọ̀run. Jẹ́ ọmọ àjẹ́ ọ̀run ni mí o. Àjẹ́ ọ̀run ìgbóná títí kò jẹ́ yẹ ẹ̀kọ́ jẹ́ wí àjẹ́ òfò ní o. Mọ́tò àkànpẹ́ dànù títì bó bá sàsí mi. Ọ̀rọ̀kọ̀rọ̀ kẹ́mọ́kàn jẹ́ sí àmà lásán ni. Mọ́tò àgbẹ̀ dànù tó tájà máa jókòó ẹ. Ẹ̀yọ́ máa dá.
Abẹ́ orí onígẹ̀gẹ̀ ó sọ̀lẹ̀kẹ̀ dọ̀pọ̀. Onílẹ̀kẹ̀ gbowó, onígẹ̀gẹ̀ ọ̀rọ̀rùn fi gbélẹ̀kẹ̀. Àlejò tó bá ní Fúra ló tètè ń ṣe ní pẹ̀lẹ́. Owó tí yóò máa gbà tí yóò mẹ̀gbọ́n o. Àṣẹ̀gbọ́n dàbúrò, àṣàbúrò dẹ̀gbọ́n. Sàmọ́ Sangudu aráyé ń rí jẹ
Mr. Sam, ẹ káàárọ̀ sà,
Ìyá wa, báwo ni?
lábẹ́
ẹ rà sà,
Òjò mẹ́ta
oúnjẹ ọmọ
pàdé ọjọ́ sà.
àwọn ènìyàn ṣe wà pa.
kékeré lè kúkú wọnú àgbà òrùka.
Abúlé lọ.
Mo wá wo mọ́mí Jonathan lẹ́gbẹ̀ẹ́ lé yín nígbà mo wá ní kí àgbà tí mo rí géètì ṣíṣí.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Báwo ni nǹkan?
Adúpẹ́ sà, àlàáfíà.
Àwọn ọmọ ńkọ́? Olúwa ṣeun. Èmi ò fẹ́ jáde ní.
Daddy, ẹ gbọ́, títí tẹ fi parí meeting, ẹ rí Mrs. Kofo.
A ò rí o. A ò rí o. Kò yọjú láti gbà tí àti ṣe mi ti yẹn, kò yọjú o. Láti gbà tí Mr. Babájídé ti gba oyè chairman yẹn, kò yọjú.
Kí ló wá ń ṣe wọ́n tí wọ́n wá sí meeting?
Ṣé o fẹ́ fi ra ìwé Mr. Babájídé ni? Kò sẹ́ni wá ìrànlọ́wọ́ dọ̀dọ̀ máa yẹn tí máa yẹn ò ṣe fún un. Ó dẹ̀ máa ṣe pẹ̀lú ìdùnnú ni. Kò ní kó máa ṣe gbèrágà. Ohun ó máa wúlé gẹ̀rẹ́gẹ̀ báyìí ni. Bẹ́ẹ̀ni pé olóko gbogbo àgbáyé jọ. Òṣì tó ń ṣe pẹ̀lú ọkọ ìlú ló fi ṣe ìjọba community wa. Ìyá fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni sà.
Orí burúkú tó ń bọ́kọ̀ ìṣe pẹ̀lú àgídí òṣì. Wàláhì máa fẹ́ ìwò kó ló pa ọkọ ìdánù. Èèyàn má ṣàgídí bẹ́ẹ̀ yẹn kó o ní kúmọ̀ lórí. Yes! Èèyàn má ṣàgídí bẹ́ẹ̀ yẹn, àgídí ìwèrè wọ́n ò lè jẹ́ kò jẹ́ nǹkan.
Mo rò bóyá àwa ọ̀dọ́ nìkan ló ń ṣe é sí ni.
Gbogbo èèyàn ló ń ṣe sí. Ìfù tó bá rí báyìí ẹ̀rí gbèrágà nínú ayé ẹ̀. Ẹni bá dẹ̀ ṣe gbèrágà kò lè kó ìlú jọ. Kò lè kó ìlú jọ.
Ṣé nítorí wọn wá ṣe chairman sí ni wọn fẹ́ wá meeting wọn báyìí?
Ògì ẹ̀ tiẹ̀ yìí, òun ló ń bí inú. Òun ló ń bí inú tí ò fi yọjú. Ṣé ó yọjú? Ṣé community kò ní tẹ̀síwájú?
Àlọ́.
Á ń tẹ̀síwájú. Ó wá kò wá, ó wá kò wá fún ara ẹ̀. So bó ṣe ní ẹ máa retí ẹ̀rọ, ẹ máa retí ẹ̀rọ.
Ó dà sà, ó dà sà, ẹ ṣé sà, yes sà, ó dà wọ̀ sà, yes sà.
Ṣé ẹ dúpọ́? God bless you ma. Ó yàrá ṣé ẹni náà bẹ́ẹ̀ débẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ yẹ kí n gbé yín.
Ah, rárá. Mi tí ì gbìyànjú.
Ìsàlẹ̀ àgbà ìsàlẹ̀ lọ́mọ aráyé
Ok, ṣe ma.
Ó dà wọ̀ sà, yes sà.
God bless you. Ó dàbọ̀.
Ìsàlẹ̀ lọ́mọ aráyé. Ìyẹn lọ́mọ aráyé. Láyé mọ́, kò sẹ́ni tó fẹ́. Ẹ máa sẹ́ni tó fẹ́ bá wọn ṣetán.
Ẹni tó bá yọkùn ní kẹ́ ẹ gbowó fún, ẹ má ṣe gbowó fẹ́ni tó ṣe
Tani jẹ́ gbowó fẹ́ni tó ṣe ní pẹ̀lẹ́pẹ̀.
Tèmi dùn. Ṣé wàá òkè ṣá? Ibi ìbáyìí lójú kò sí tèmi wà nínú kitchen tí mò ń sweat bẹ́ẹ̀.
Ó àǹtí mi, mo fẹ́ sáré wo ẹni tó fẹ́ gba belt ni ẹ ó ti fi ní.
O fẹ́ wẹ́n tó fẹ́ gba belt. Kí ni tiẹ̀ pẹ̀lẹ́ tó fẹ́ gba belt? Ṣé tí daddy bá dé, ṣé kò yẹ kó ti bá oúnjẹ ni? Ó wá ní o fẹ́ wẹ́n tó fẹ́ gba belt owó obìnrin tó jókòó síbí báyìí.
Ẹ má bínú, màá tó wá jọ ẹyin nísìnyí. Mo kàn fẹ́ mọ ẹni tó belt lásán tí bá ti rí mo máa bọ̀.
Sórí tèmi, tí bá dénú kitchen yẹn, tí bá ka 1 to 5 kó tó bá mi níbẹ̀, nǹkan tí mo máa ṣe fún ẹ, o máa hate mi pẹ̀lú nǹkan tí mo máa ṣe fún ẹ.
Mo ń bọ̀ díẹ̀ díẹ̀, mo ń bọ̀.
Wọ́n ti wá fi kíní wọn tí wọ́n fi pa tẹlifíṣàn fún yàn nísìn. Tèmi dùn! Tèmi dùn! Tèmi dùn! Hello, Daddy.
Alága, ẹ pẹ̀lẹ́ sà. A ò lè rírú ẹ̀ mọ́. Ẹ láburú báyìí, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ pẹ̀lẹ́.
My chairman, ní orúkọ gbogbo àwa kọ̀mítì Tèmídire CDA, àwa síbí láti wá kí n. Wọ́n dẹ̀ ní kí n rọ̀ yín. Wọ́n ní kí n wá kí n. Wọ́n ní ká kí n pé pẹ̀lẹ́, pé ẹni rírú ẹ̀ mọ́. Wọ́n náà lọ́wọ́ bá wo ìkan tó kù yìí náà. Ní ètò túmọ̀ sí pé òun yẹn á gbẹ̀ṣọ̀ kalẹ̀. Ẹ pẹ̀lẹ́ gan.
Ṣé gan ni, ṣé mo dúpẹ́. Mo ní fíwé ilé ìsan. Ànírà bó lọ́dẹ̀ anybody. Ọlọ́run àdúró sí gbogbo wa náà. Ṣé gan ni. Madam, ẹ ṣé gan ni o.
Má gbé fẹ́ni tó ṣe ní pẹ̀lẹ́pẹ̀.
Kọ́lọ́run má fi iná ọmọ jóni ní o, torí ẹni tó kàn ló mọ̀.
Ènìyàn inú rẹ̀ burú jọjọjọjọjọjọjọ. Ohun Tójú ènìyàn kò tó, ojú Ọlọ́run kúkú rí kedere. Ẹlẹ́dàá mi má gbà káyé rí mi mú.
Ẹ ní jẹ́wọ́ àbí? No, ẹ ní jẹ́wọ́ àbí? Ta ló jí ọtí gbé nu yín bí?
Èmi kọ́ mo gbé sá.
Ẹ̀yin kọ́ lẹ gbé?
Bẹ́ẹ̀ sá.
Ọyẹ ká. Kí lẹ bá bẹ̀? 45. Lórí la kà sí. Níbo ni márùn lọ? No, ṣé márùn táyà ti wà lẹ́sẹ̀ tó jáde fúnra rẹ̀? Ẹ níbo ni márùn lọ? Ìwọ ló jí.
Èmi kọ́ sà o, èmi kọ́ o.
Ìwọ ló jí.
Èmi kọ́ sà.
Ìwọ ló jí.
Èmi kọ́ o.
Ṣé o ló ṣe ṣe? O ṣàbòsí o ṣe àì èmi kọ́ o àbí? Ìwọ ló jí. So ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin kọ́ lẹ jí. So ọtí yẹn ó lọ fúnra rẹ̀ ni àbí? No, kàtú ọtí márùn mo gbọ́ o, kàtú ọtí márùn miss, ṣùgbọ́n ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin kọ́ lẹ gbé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín, mi ò ní jẹ́kẹ́lẹ́ lọ o. Bẹ́ẹ̀ ṣe máa jí ọṣẹ mi tẹ́ jí mi lọ lé nìyẹn, bẹ́ẹ̀ ṣe ẹ ti jí bẹ́ẹ̀ ṣì tì lọ lérí. Ẹ farabalẹ̀, ẹ lọ wá o. Tí mi ò bá rí ọtí márààrún, ẹ nígbà owó oṣù o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ lodge full booking lánàá.
Chairman, mi wá lodge, mi wá lodge. Mo wá pe àkíyèsí yín sí nǹkan kan ni lórí ọ̀rọ̀ community wa.
Kí ló ṣẹlẹ̀?
Látìgbà tí chairman tuntun ti jẹ, Mrs. Kofo wá sí meeting kankan rárá, bó ṣe ń kó mọ. Ìyẹn kéré. Ọmọ chairman tún kú, a tún yọ Mrs. Kofo kán lè tẹ̀lé wa lọ kẹ́dùn níbẹ̀. Mrs. Kofo ò lọ. Ẹ̀ẹ́dẹ̀rí nǹkan kan ṣe sí i. Ṣé ẹ mọ̀ túmọ̀ tí kinní yẹn ní ṣá? Ohun tó ń sọ fún wa ni pé Mrs. Kofo mọ̀ nípa kú ọmọ chairman. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Mr. Badmus, tí n bá ní mi ò rò, mo parọ́ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe tún ta mí lólobó yìí, máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣẹ́gbọ́ ẹlẹ́ẹ̀ lọ́ọ̀jì Kò sí ṣọtá lónìí.
Mi ò lodge.
Ẹ lọ bí iṣẹ́.
Mo lọ, mo kàn ní kí n tètè
Wọ́n wá sọ eléyìí náà.
Ẹ try, ẹ try.
Ó dàbí pé bàbá yìí ti bá wà lágbé ọtí yẹn. Èmi wá rò pé.
Pé kí ni? Pé ká lọ dá padà àbí ká lọ sọ fún ọ̀pá àlàgbé? Kí ni ìṣòro tó ní gangan náà? Nígbà tí gbogbo wájú fẹnu kan kò síbì kan pé ká gbé nǹkan tó lè wá sí pé gidigidi, kí ló ṣe ẹ́?
Ẹ tiẹ̀ wò, ṣe rí ọ̀rọ̀ tá à ń gbà bí ẹni gbàgbà ọtí yìí kò lè tó yẹn. Ẹ àbá tèmi máa mú wa ni pé kí oníkálukú lọ sọ́dọ̀ bàbá o, kó lọ jà fún rẹ̀ bẹ́ẹ̀ kò ju yẹn lọ. Àbí ní ìgbà tí gbogbo wa jọ mọ̀, àbí a mọ̀ pé bàbá yìí ó ní àwọn kò ń sọ salary wa déédéé, tó bá máa sango kò jọ ti jà, kò jọ ti tipátipá ló máa fi san. Àwa jọ fẹnu kò pé ẹ jẹ́ ká jí ọtí yìí o, ká lọ ta o, kó ní kálukú dé pa owó ẹ̀ ká pa sápò. Ẹ wá dúró síbẹ̀, ìwọ ṣe rí ẹ ká lọ sọ fún bàbá ìwọ ní kíní kan kìnìún ẹ lọ kẹ lọ sọ fún wọn.
Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ o, nítorí pé tá bá gbọ́ tí ilẹ̀ tí bàbá ìbá mọ̀ pa wá la gbé, ó máa sáàkì wa o.
Wèrè wo, ẹ̀rù ti ń bà ẹ́.
Kí ló dé o? Kí lẹ fẹ́ rí mi fún?
Ah, Mrs. Kofo.
Mo ní kí lẹ fẹ́ rí mi fún?
Ẹ má sọ̀rọ̀ báyìí.
Báwo ni kí n ṣe sọ̀rọ̀?
Mo pe nọ́mbà yín, ẹ gbé call.
Mi ò lè gbé. Kí ni mo fẹ́ gbé call yín fún?
Èmi chairman yín fọ́ fáìsì.
Kí ló kàn mí pẹ̀lú chairman yẹn? Jẹ́ chairman ayé yín, wọ́n dẹ̀ ti gbé yín kó ń bẹ́, wọ́n ti fẹ́ lòmíì sí, wọ́n ti pààrọ̀ yín. Kí wọ́n ló kàn mí pẹ̀lú yín?
Ẹ tí bàjẹ́ wọ́n pè é, wàá gbé call mi.
Mo ní mi ò lè gbé, mo rí mi ò gbé. Kí ni mo fẹ́ ẹ jọ ń tẹ́ bá wà ní kẹsàn, kí ló ṣẹlẹ̀?
Ẹ ó dà, ṣé yẹn náà ló wá fà nígbà tí ọmọ new chairman kú, àwọn community làwọn pè yín, mo ní ẹ̀ tí ẹ̀ gbọ́ yẹn ni.
Mo gbọ́, tí bá gbọ́ nǹkan ibo ló gbà kàn mí?
Ẹ gbọ́ kọ́ ọmọ chairman kú.
Mo gbọ́ ọ̀rọ̀ tí ó kàn mí lọ́wọ́, tí ó kàn mí lẹ́sẹ̀, mi ò dá sí ni.
Ẹ bó yẹ kó ọkẹ lọ́kàn lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé kọ́nà mi gi lórí kí lọ́bẹ̀ kan dáwọ́ jọ lù mí ni, àbí kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Ẹ former chairman, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀?
Kí ló ṣe ń ṣe báyìí? Ṣé tó bá ń jà síbi ká kú ni? Kí ló lè tó báyìí?
Alábòsí nìyí fúnra ara yín, lọ́kàn ara yín, ẹ̀ mọ̀ tẹ́ ṣe. Ẹ mọ̀ pé yìí ni olùdásílẹ̀ yìí, lẹ dá gbogbo ẹ̀ sílẹ̀ yìí, lẹ dá wàhálà sílẹ̀, apá yìí ò dẹ̀ lè ka.
Ni ọmọ yẹn ṣe wá kú lè lọ.
Mi ò lè lọ o, mi ò lè lọ.
Ẹ ṣe dáa.
Ẹ ṣe.
Ẹ ṣe dáa jáde.
Ṣẹ́yìn lẹ wá ṣe.
Ẹ ṣe dáa.
Ṣẹ́yìn lẹ ṣe.
Ẹ ṣe dáa. Kò dáa. Bàdé wa máa rú máa pè é. Ẹ ẹ̀ ní pé kóṣù máa tọrọ owó lọ́wọ́ yín ni.
Bẹ́ẹ̀ bá tọrọ owó lọ́wọ́ mi, kí lẹ̀ po aago mi fún? Kí ni àbúrò pè mí lẹ́yìn tẹ́ ti ṣàbòsí tẹ́ ṣe? Kí làbúrò pè mí?
Mo advice yín, ẹ lọ kí wọn.
Mi ò lè lọ kí. Ẹ fọkùn kẹ fi sọ mi lọ́rùn, kẹ wọ́ mi lọ síbẹ̀, kẹ́ ní kí lọ kí.
Ṣé n tẹ́ ti torí ẹ̀ wà nìyẹn?
Lónìí kò tó torí.
N tẹ́ torí ẹ̀ wà nìyẹn? Ẹ jọ, mo ti ń jáde.
Ẹ má torí ipò balẹ̀ ayé jẹ́.
Kí ni
Abẹ́ orí onígẹ̀gẹ̀ ó sọ
Mrs. Kofo?
Sọ báyẹn ni, wọ́n bíbọ̀ yẹn kì í ṣọ̀rẹ́ gidi rárá rárá ni, kì í ṣèyàn gidi rárá rárá, mi ò tẹ́ fẹ́ máa bá rìn mọ́, mi ò fẹ́ bá ní anything ṣe pọ̀ mọ́.
lẹ́kẹ̀ẹ́ dọ́pọ̀. Onílẹ̀kẹ̀ gbowó onígbọ̀ngàn ọrùn fi gbélẹ̀kẹ̀.
Ní sùúrù jàre, kò ń pariwo ni. Kò sí béèyàn méjì ṣe máa wà tí wọn ò ní jà.
Àlejò tó bá ní ìfura ló tètè ń ṣonílé ní
Ọ̀rẹ́ ni wá, kò sí ibi tó fẹ́ tì sí. Ó dé mo wà kó níwà ló ń
Ó kàn ní kí ní sùúrù ni, kí ní sùúrù báwo?
owó tí ò máa gbà tí yóò mẹ̀gbọ́n o.
jọ̀rẹ́ jọ̀rẹ́ jàre, ó máa ní sùúrù ni. Ah.
Àṣẹ̀gbọ́n dàbúrò, àṣàbúrò dẹ̀gbọ́n.
Jọ, kí ló fẹ́ ṣe yẹn náà? Ṣé kò ṣe Bímbọ́ ló fẹ́ pè?
Àmọ́ Sáńgùdù aráyé ń rí jẹ lábẹ́ ẹni.
Máa wò ó tiẹ̀, kí ni problem ẹ̀?
Oúnjẹ ọmọ kékeré lè kúkú wọnú àgbà.
Hello Bímbọ́, how far?
Òrùka ọmọdé ni kì í wọ àgbà ó.
Mo wà, mo wà. Èmi àti Ṣùbọ́mi náà la jọ wà, ó dẹ̀ ti explain everything fún mi. But mo máa gbé phone fún sìn, kẹ́yìn méjèèjì kẹ́ settle ẹ̀. Alright. Dáná ó bá
Hello. Mo ti gbọ́ o, ṣo ti gbọ́? Mo ṣe mọ̀ pé ìwà burúkú ló wù yẹn. Ok, kò sí wàhálà. All right.
Àríre àríre bá mi jẹ́ àgbọ̀n
wàá kàn máa bínú sódì. Mi ò mọ problem ẹ̀.
àgbọ̀n sálẹ̀ lọ́mọ aráyé kò sẹ́ni tó fẹ́.
Ṣáà jẹ́ ká lọ.
Kúmbi, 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 ará àdúgbò ẹ gbà mí, Kúmbi, Kúmbi, ará àdúgbò ẹ gbà mí, kí ló ṣe?
Jáde!
Jáde!
Jáde! Jáde!
Jáde!
Ìyá jáde!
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 Ẹ wò, èmi ò wí pé ká wọlé ká lọ bọ́yà ká ṣe wọ́n ṣìkàṣìkà.
Bẹ́ẹ̀ni, yes,
Rárá o, ẹ má sọ pé bẹ́ẹ̀ ni o. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ because lábẹ́ òfin tá a bá wọnú ilé tá a lọ bá ya yìí àti rọ̀ǹgò. Ìyá yẹn lè rope wa. Ẹni tó dájú tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ń gbòòrò yẹn, ó lè ra wá rọ̀bù òun.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o, lóòótọ́ ni o, kò ní dá káró rògbò yá yẹn o.
Ìyá jáde! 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 Jáde!
Ẹ jáde.
Adé o.
Ẹ bira yín.
Ìkà ni yín màmá.
Àjẹ́ ni yín, ẹni bí dẹ̀ tún ni yín.
Màmá ṣe máa lẹ̀ mọ nǹkan tẹ́ ẹ ṣe ni. Màmá ẹ̀dẹ̀ ń béèrè pé kí lẹ ṣe, kí lẹ ṣe, iṣẹ́ ọwọ́ yín ni. Kí ni Babájídé ṣe fún yín gangan? Kí ló dé? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín tẹ́ fi wú gbogbo wa tẹ́ ń wù yẹn fún? Kí ló ṣe?
Màmá, ẹ máa dájú gan o. Kí ló dé? Nítorí pé àjò alága community àjẹ alága community ẹ sì pọ̀ mọ́ pòpòpò. Màmá ẹ jọ, kí tó bá jẹ́ pé gọ́vnọ̀ lẹ contest fún tẹ́ ẹ wọlé, ṣé ẹ pa gbogbo ìlú ni? Kí ló dé?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ ná. Àbí èrò ọkàn gbogbo yín ni wípé ohun tó ń ṣẹlẹ̀ sí Babájídé àtọwọ́ mi ló ti wá?
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ nǹkan kan pa ẹ o. Ọwọ́ mi rèé funfun o.
Ṣé wá fẹ́ gbọ́? Àwa ìyá fún yín ní 24 hours láti kúrò nínú ilé. Bí bẹ́ẹ̀ kọ́, àtẹ̀yìn àtàwọn ọmọ àti gbogbo dúkìá yín a máa dáná sun.
Abẹ́ orí onígẹ̀gẹ̀ ó sọ̀lẹ̀kẹ̀ dọ́pọ̀. Onílẹ̀kẹ̀ gbowó onígbọ̀ngàn ọrùn fi gbélẹ̀kẹ̀. Àlejò tó bá ní ìfura ló tètè ń ṣonílé ní pẹ̀lẹ́.
Ah, àbúrò, Ọlọ́run ni ò ní kán pa mí sínú ilé yìí.
Owó tí ò máa gbà tí yóò mẹ̀gbọ́n o.
Kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin ni wọ́n rọ́ wá gidi ni o.
Àṣẹ̀gbọ́n dàbúrò, àṣàbúrò dẹ̀gbọ́n.
Wọ́n sọ fún mi wípé tí mi bá kúrò nínú ilé yìí, tí mi bá kúrò nínú ilé yìí fún 24 hours, táwọn bá padà wá, àwọn máa dáná sun inú ilé yìí àtèmi àtàwọn ọmọ ni. Ìwọ náà ṣe torí ẹ̀ mo ṣe pè é pé kò jọ bó ṣọ̀sẹ̀ kan kí tiẹ̀ wá lò lọ́dún ẹ̀ náà, kí gbogbo ohun tó rùn lẹ́yìn kó tiẹ̀ kọ́kọ́ lọ náà.
Àǹtí mi, ká má parọ́, nǹkan tẹ́ ẹ ṣe yẹn kò dáa rárá. Ó ti burú jù, kò dáa. Kí lẹ wá ń dù tó wá di pé à ń pa ọmọ ara wa? Kò dáa, àǹtí mi.
Ẹ gbà mí, àbúrò, ìwọ náà tó gbà mí gbọ́ pẹ̀lú tí mò ń sọ yìí. Pààyàn pa ọmọ tí mo bí tèmi. Ọlọ́run ọba gbọ́, mi ì mọ̀ nǹkan. Lóòótọ́ ni mo burú o, mo burú, èèyàn lè ní mo burú, ṣùgbọ́n wípé kí wọ́n ṣe irú nǹkan tó tó yẹn, odidi ọmọ, ẹ̀jẹ̀ èèyàn, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ fọwọ́ mi pààyàn. Èmi kọ́ o, mi mọ̀ kọ́kọ́ pẹ̀ rárá.
Àǹtí mi, ṣé ẹ mọ̀ kankan pa ẹ̀ rárá?
Mi mọ̀ kọ́kọ́ pẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Àǹtí mi ni wọ́n. Ẹrù tí Ń ṣe tiwọn ni wọ́n dìlé wọn lórí. Torí ìdí èyí ni mo ṣe.
Ó ti tó, ó ti tó. Fáfúnkẹ́! Fáfúnkẹ́!
Má, mami.
A ti lálejò. Rárá, àwọn ni mo gbé fún.
Ẹ fi ọwọ́ àlàáfíà yín sí ma. Àgbénú omi ríran ní tẹja, alákọ̀ọ́lẹ̀ tòṣùmọ̀ ẹ yọwọ́ yín mà. Mami o.
Ah! Ẹ jọ̀wọ́, ṣé mo lè rí ẹni tí ẹ torí ẹ̀ wá síbí?
Màá gbìyànjú láti rí.
Be fast about it.
Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣáà ṣe máa bá mi sọ bí gbogbo ẹ̀ ṣe máa yẹ tàbí tó máa fi tẹ̀lé mi tí máa mú dọ́hùn.
Ẹ̀yin náà lọ sọ fún un.
Ẹ̀yin lè tún sọ̀rọ̀ báyìí. Ẹ ṣáà mọ nǹkan tó wà láàárín wa. Ṣé mo wá lè pa gbòòrò kínní mò ń lọ ilé ẹ̀ lọ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún ni? Ẹ̀yin náà lẹ lè ṣàtúnṣe gbogbo ẹ̀ náà ni mo ṣe wá bá yín.
Ó máa díjọ́ meeting nìyẹn o.
Ìjọ mítìnì? Ìjọ mítìnì báwo? Ọ̀rọ̀ tí mo fẹ́ ká sọ láàárín èmi òun àtẹ̀yìn ni, kì í ṣe ọ̀rọ̀.
Irú kì í ṣe pé máa sọ gbangba. Tó bá ti ṣe meeting tán, ṣé a máa jẹ́ rí ẹ o? Èmi àti àdèjọ bọ́ síbẹ̀ báyìí báyìí báyìí. A ṣe máa tọ́ọ̀ṣì yín láàárín èèyàn nígbà tí mi ò yá wèrè.
Láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta náà lè máa pè pẹ́pẹ́pẹ́.
Àmẹ́tẹ̀ẹ̀ta àdẹ parí ẹ̀, àdẹ tẹ̀lé yín, ó jọ tán.
Ó ti parí.
Ṣó ti tán?
Ó ti tán.
Ṣé bí mi náà máa tẹ̀lé yín?
Ẹ̀yin náà.
Ẹ ti tán, kó lè yanjú.
Bẹ́ẹ̀ ni, ó dà.
Ṣé kò fún ní kọ̀ọ̀kan?
Mi
Ẹ sáfọ́tì ọtí dà kò gbọ́dọ̀ pọ̀ jù ní.
mọ́mọ́ ó dà fẹ́yìn mọ̀ pé
Ara ti wà lára mísìn bíi àwọn náà ṣe fàájì, àmutí ọkàn wa balẹ̀.
ẹ máa ṣe fàájì yín, Ọlọ́run àmà fún yín.
Ẹ ṣe àwọn ọmọ ìdá.
Of the earth in this world, you better prepare to face
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe.
all the consequences of your wrong.
Ẹ kékeré ni ìyẹn, ẹ Ọlọ́run fún wa ní ìyẹn ṣe. Lórí permanent site tiwa nínú estate àti àwọn máa ṣe meeting tó jẹ́ pé community building a ti gbégbèsè yẹn. Ohun tí mo máa bẹ̀ wá, máa fẹ́ rọ̀ wá fún ni pé tá a bá ti parí ìpàdé yìí, kí gbogbo wa lọ ká lọ wo ilẹ̀ yẹn. Tẹ bá fọwọ́ sí pé ilẹ̀ yìí dáa, àwa sanwó yẹn, àbẹ̀rẹ̀ sí máa kọ́ lọ.
Ẹ wá ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, farabalẹ̀. Ara wa ni wọn, ìjà ló dé òun lórí dòwe o. Wíwá bí wọn lénìí ó wà láàárín èmi àti wọn.
Ṣé mo ní ẹ̀yin àti chairman tèmi ní kájọ?
N tí wọ́n fẹ́ ni wípé kí èmi àti wọn àti chairman ká lọ ṣe meeting àkọ́kọ́. Ṣé ẹ yọ̀ǹda fún wa? Ẹ ní sùúrù, kò ṣe kan tó le. Ẹ má wọrí, ẹ má wọrí. Lóòótọ́ èmi àti yín, èmi àti wọn, mo promise wọn pé èmi àti yín àti wọn ló máa sọ, ṣùgbọ́n there is no leadership without followership. Nígbà tó yẹ pé tá à ń ṣèjọba lé lórí náà rè kí sábà náà. Nǹkan tí wọ́n torí ẹ̀ wá ni wípé àwọn ti lọ sí ọ̀dọ̀ babaláwo àwọn lórí wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́nà tí peace máa fi wà ní Mrs. Kòfó fi lọ sọ́dọ̀ babaláwo wọn. Kò sí wàhálà, ẹ fọkànbalẹ̀, tí ni mo ṣe o, tí ni mo ṣe o. Wọn ò lọ káwọ́ o, ìyẹn ni mi ò fẹ́, ẹ farabalẹ̀, mi ìfẹ́, ìyẹn ni mi ò fẹ́ gbọ́. Ní tí babaláwo wọn sọ fún wọn ló kéré jù, wọ́n ní kí wọ́n lọ mú chairman wá. Iṣẹ́ màmá lọ. Wọ́n fẹ́ pa wọ́n ni. Wọ́n fẹ́ lọ pa wọ́n ni. Torí mi náà wọ́n ní kí n lọ tẹ́lẹ̀, mo ní mi ò lọ ní o. Kí n wá tẹ̀lé wọn.
Of the earth in this world.
Ká má lọ.
You better prepare to face all the consequences of your wrongdoing. Oh.
Ẹni wọn ò jẹ́ kí ẹ sọ̀rọ̀ níbẹ̀.
Wọn ò jẹ́ ń sọ̀rọ̀ rárá. Ìṣe náà lé mi.
Wọ́n lé mi bí ajá ni. Ohun tó dùn mí jù ni former chairman tèmi àti ẹjọ́ sọ̀rọ̀ mọ́ránmọ́rán tí mo lọ bá, tó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ pé kò sí wàhálà, pé kí n wá pàdé àwọn ní mítìn. Tẹ bá rí àwọn náà bí wọ́n ṣe ṣe, ó jọ mí lójú, mi ì rírú ẹ̀ rí.
Àlejò lójú ṣùgbọ́n kò fi ríran. Lónìí la ó tan ìmọ́lẹ̀ sí gbogbo òkùnkùn tó wà nílẹ̀. Ìyá, mò ń bọ̀.
Iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Fìrì nídìí kókó.
Ti tó ẹ ní sùúrù. Ẹ gbọ́ tèmi, mi ò sọ pé àlọ́. Ṣebí ọmọ Mr. Babájídé ló ṣì ń kú nígbà tó bá yí ilé yín lórí tó yẹ pé ọmọ yín bẹ̀rẹ̀ sí kú lọ́kọ̀ọ̀kan, tí ẹ bá pè mí, mi ò ní padà wá. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, I'm a graduate. Kí bàbá mi tó kú náà fi ègún lélẹ̀ wípé nígbà táwọn bá papòdà, tí mi ò bá gba iṣẹ́ yìí, èmi gan máa fi ilé ayé lẹ̀. Ó dẹ̀ ti ní mi ò gbọ́dọ̀ mú kan mọ́ kan. Òun ni mo ṣe bá yín sòótọ́ tẹ̀ ń pariwo. Ẹ́ Mr. Babájídé, ó mọ̀ pé mo mú ẹ ju bó ṣe mọ́ra ẹ lọ. Now speak!
Lóòótọ́ wọ́n ní awo kan kì í ṣòbéèrè, àmọ́ gbogbo bèrèbèrè ló fẹ́ di ẹ̀bọ. Wọ́n ní kí n ṣe tó wí fáwọn ọmọ yìí, kí n ṣe fún wọn. Oyè kẹ̀tẹ̀ ilé yàgẹ̀gẹ́, oyè kẹ̀tẹ̀ ilé yàgẹ̀gẹ́. Orí kọ́kún onírogún, mo jí lógún mo rogún ewé, mo jí lọ́gbọ̀n mo rọgbọ̀n oògùn tàjọ̀gbọ̀n, mo jí gàtà mo rìn gàtà mo rìn gàtàgàtà wọ́pọ̀ ẹlẹ́ta òkú níbi tó lórí pé tí lórí orílẹ̀ yóò gbé o. Ẹ ní gbámọ̀ tí yín. Ẹ̀rí wọn ní òwòrí onílé ló máa rí àjèjì ò mẹ́sẹ̀ ẹbẹ̀. Àjèjì kan fòru wọ̀lú wọn ní kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Babájídé o, àwọn ọmọ rẹ̀ rèé o. Nǹkan kan ò ní ṣe wọ́n, kò ní ṣèwọ náà. Ó Babájídé o, ẹlẹ́wì odò ló ń wò yìí. Ìjàgbá ẹlẹ́wì odò. Oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà. Níjọ́ tí oró bá pàdé orò lọ́nà, níjọ́ náà lóró ó gbé orò mi torótoró. Ẹlẹ́wì odò, ẹlẹ́wì odò. Àbálọ́mọ ti kékeré pẹ̀tù. Ọ̀nà dókè tán, ó yà àlàkà. Ọ̀nà kìí dí mọ́kọ́, kókó má lè roko. Ọ̀nà kìí dí mọ́dà, kádà má lè yẹ̀nà. Ọ̀nà kìí dí mọ́mọ́ ní gèdègèdè, kó má lè takùn yíká oko. Gbogbo ọmọ tálápìnní bá kó lọ balẹ̀ ní kó padà wálé o. Gbogbo ọmọ tí Babájídé bá kó jáde kó kó wọn bọ̀ wálé o. Orí tó wọ́n yìí, bí wọ́n bá gbódìdí ìbọn tí wọ́n gbé machine gun tí wọ́n yìn mọ́yàn tí kìíní ń bẹ lára rẹ̀ kò lè bá o. Bí wọ́n bá rè má dà tí wọ́n náà wọ́n fi sá onítọ̀hún yóò mọ̀ ọ̀kan ni. Gbogbo tí wọ́n fi ń jà tí wọ́n bá yọ tì í, ara wọn ni wọ́n fi ṣe o. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Òdìmọ̀dìmọ̀, òdìmọ̀dìmọ̀, bóyá dìmọ́rọ̀kọ̀. Nǹkan ti yọ. Nǹkan lọ́wọ́ ara rẹ̀ o. O rí pé nǹkan ti ṣe ọ́. Sórí ti ń bẹ nínú rẹ̀ o. Ó ṣiṣẹ́ ju bó ti wà ń lọ ń wò rí bí tó lè lọ káàkiri orí mẹ́rin àgbáyé o. Tí wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀gbọ́n kó jẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ kò lè bá ọ. Kò sì lè bá kankan náà ọmọ tó ń wò yìí tó wà lára rẹ̀ yìí. Ó yá, ó gbà àyà rẹ̀ níṣẹ́. Ó ní àfàmọ́. Gbà àfàmọ́. Orí ẹlẹ́wì odò bá a ti ń lò lórí. So oníṣẹ́ tí kìíní ṣe pọ̀. Àmọ́ tí mo fẹ́ sọ fún ọ rèé, nígbàkigbà tẹ́ ẹ bá fẹ́ jáde lọ, tẹ́ ẹ lọ bí iṣẹ́ yín, ohun tí mo pè sára ẹ̀wì yìí ló pè sí o. Nígbà tó o bá pè sí tán, ọ wàá fi kan gbogbo wọn lórí lọ. Sọlá ní tara rẹ̀ ò bá mọ́, kọ́mọ̀ tẹ̀rí sí o.
Tára rẹ̀ ò bá mọ́, tó bá nà sí lórí, tó bá tẹ́rí sí, tó bá kàn lórí, yóò rí nǹkan mi o, yóò rí bàbá o, nǹkan ó ṣe o, yóò mọ̀ o. Tára wọn ò bá mọ́ kí wọ́n mọ̀ dán wò. Sọ́wọ́rì tó wá parí rẹ̀ ìní pé ńgbà tẹ́ ẹ bá ti lọ, tẹ́ ẹ lọ káàkiri bó ṣe lè wù kílẹ̀ oṣù tó, ẹ̀ẹ́dà ẹlẹ́rù yìí padà sáré. Ó gbọ́dọ̀ padà sọ́dọ̀ mi o, tòró ní ohun tèmi náà ó ṣe lórí rẹ̀ kílẹ̀ òtún tó mọ́ tẹ́ ẹ tún lò bó bá ṣe pé ẹ bá jáde ńjọ́ kejì. Kò gbọ́dọ̀ sùn tá o, tó bá sọ̀dọ̀ rẹ mọ́jú ó léwu o.
Ó máa lágbára díẹ̀ báyìí kẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí lárákùnrin yìí ń ṣe tó le tó báyìí? Ṣé òun ló fẹ́ ṣe gbogbo ìgbà ẹ̀kọ́ ni? Àlè jókòó sí látara rẹ̀ ń wò. Èmi ní nǹkan tó pọ̀ tó fẹ́ ṣe. Bóyá kí n tiẹ̀ lọ ṣẹ́wó mi ń bò mí gan.
Ọkú kí ló ṣe ń bò mí kò lè bí èyí. Ṣé ẹni tẹ̀ ń wò yìí, òun ni owó ẹ̀ dájú ní gbogbo area yìí. Àǹfààní méjì dẹ̀ lè máa rí ń bẹ̀. Alákọ̀ọ́kọ́, rate ẹ̀ ó dáa. Èkejì, kò kì í sí fake ní gbogbo owó ẹ̀, owó ẹ̀ dáa. Bẹ́ẹ̀ni.
Mi ò lọ sẹ́ni ìyá mọ́ ń gbà yẹn.
Ẹ ṣe tẹ́ ẹ bá wa dòwò pọ̀.
Ṣé tí n bá fẹ́ ṣe $25,000 US léni tàdé máa rí gbà léni, ṣé ó wà available?
Ẹ tẹ́ ẹ bá fẹ́ ṣẹ́ $1 million, mi ò ní kúrò níbi tí mo jókòó yìí tí màá fi ṣe yín. Tí owó tó bá wà nígbà yóò bá pé, màá pe àwọn other police mi, wọ́n á kó wa.
Hello. Bá gbọ́dọ̀ máa fọ́ fóònù yẹn dànù.
Babájídé.
Bẹ́ẹ̀ ti sọ pé ó máa rí bẹ́ẹ̀ lórí.
Bẹ́ẹ̀ ni ó rí.
Alọ́ọ̀rẹ́, abọ́ọ̀rẹ́, akẹ́rù, akẹ́rù, akówó rẹpẹtẹ.
Ẹ tún kówó rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni.
Àbí mo sọ fún ọkọ tó lọ tó kún bẹ́ẹ̀ láàrin yìí ó èmi àwọn alẹ́ ní oṣù ni o. Ẹ̀sìn mo dúpẹ́ o. Igbó ti jù, ó ní gbóúnjẹ, ìjù mítìtì. Ẹ̀sìn tó ṣe pé gbogbo ìgbà tí n bá ké pè yín, ẹ̀sìn jẹ́rìí ara yín, ẹ̀sìn mo dúpẹ́.
Ẹ bàbá, ẹ má ṣe nǹkan kan fún mi. Torí àkáǹtì ọmọ yín tá máa ń sanwó sí yẹn kò ṣe nǹkan tó dáa. Ewu wà díẹ̀. Ẹ jẹ́ ká máa gbóyà fún yín ní cash.
Ẹ mọ̀ gbé wa lódindi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀.
Mo nífẹ̀ẹ́ sí. Babájídé ọmọ ọmọ ṣe wọ́n mú tún ṣe nǹkan kan fún ọ lónìí. Ó ní lásẹ̀ méṣù. Àlójúde ń bẹ̀rù èṣù kan bẹ́ẹ̀ kọ́ ga tó báyìí. Ọ̀ làṣẹ mọ́ èṣù ó rè tí ó tún jẹlé.
Ẹ ṣeun.
Ẹ bó ṣe gbé wáyé, ó ní tèmi náà ó ṣe lóru mọ́jú.
Kó má tàkìtì òró àgbà lọ́wọ́ mẹ́rin o pẹ́lẹ́ jòǹtolo.
Ẹ bá mọ̀ bẹ́ẹ̀ bá tó jáde lọ́la. Bẹ́ẹ̀ tó bá lakọ síbẹ̀. Yóò ṣáà sì nǹkan tó ṣàwọn ọmọ.
Àwa lọmọ atékeré pẹ̀tù.
Iṣẹ́ ìgbẹ̀yìn.
Ọ̀nà lókè tán, ó yà pàlàkà. Àwa lọmọ atékeré pẹ̀tù.
Iṣẹ́ ìgbẹ̀yìn.
Ọ̀nà lókè tán, ó yà pàlàkà. Àwa lọmọ atékeré pẹ̀tù. Ọ̀nà lókè tán, ó yà pàlàkà.
Àlọ́ kó lóhùn kígbe last operation. Òtòló jẹ́ òtòló mú. Last operation. Òtòló fẹsẹ̀ wá ẹsẹ̀ ee.
Ọ̀nà ò ní dímọ́ lọ́kọ́ kó má lè rò.
Ìmọ̀dọ̀ lára tẹ̀lẹ̀ dẹ́ ṣòro.
Ọ̀nà kì í dímọ́ ládàá kó má lè jẹ̀rẹ̀. Ọ̀nà ò ní dímọ́ mọ́ ní gèdègèdè kó má lè takùn kánú oko káàkiri.
Last operation.
Gbogbo ọmọ alápẹ̀ní bá kó lọ sígbàlẹ̀, òun ló kó padà. Àwa lọrí,
Àdẹ̀pọ̀ ọdún. Àṣẹ.
Orogún ìyá ẹ̀ dáṣọ fún ọ o, oní kò balẹ̀. Lẹ́lá gangan nìyá rẹ̀ dá fún ọ o, tó fi kú. Orí kí ló kúkú yá ọmọ rẹ̀ tó súfèé. Gbogbogbò ọ̀hún tó ta ló máa jẹ́? Ẹni tó bá jẹ̀bi ló máa dákú. Be careful what you do, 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 do. Iṣẹ́ ìgbẹ̀yìn.
Ṣòro owó tí mo wá gbé sókè ẹ̀
Iṣẹ́ ìgbẹ̀yìn.
Tó bá ti dàárọ̀ ọ̀la, màá wá gbé. Mi lè sùn bí ó dẹ̀ lè dọ̀lá ń sìn kí n tún fún ẹ níjọ́ méjì pé má tún fi sàn dọ̀ ẹ̀. Ìṣẹ̀bẹ́ mi ni ta ló fẹ́ bí mi.
Mo tiẹ̀ wá dúpẹ́ o. Ẹ̀yin tẹ́lẹ̀ pẹ́tẹ́ bá ní kẹsùn rẹ̀ ní ilé sùn tá o, ní ilé sùn bí o, mò ń lọlé o. Àwọn ọdẹ tẹ́ wá gbówó wá sọ́dọ̀ ẹ̀.
Ìgbà tí wọn náà dẹ̀ ti change tó ti ń ṣe dáadáa, ẹ ló jẹ́ ká máa dà wọn náà mọ́ wọn tán tó ti yẹ.
Ẹjọ́ yìí bọ̀dẹ̀ sọ. Ẹjọ́ yìí bọ̀dẹ̀. Ṣé ẹ gbọ́ ni? Abẹ́lé ṣe ń wò mí, àfọwọ́ kó ojú ẹja nù. Ẹnu sọ̀rọ̀.
Hello. Hello.
Olúwa mi.
Èmi ni mò ń bá yín sọ̀rọ̀ jọ. Ṣàlàáfíà lẹ wà. Mi ò ní 10 seconds wọ́n báyìí. 10 seconds mo ní pẹ̀lú yín. Owó tẹ gbé débi ìbolo wa.
Àwọn kẹ́ kí irú ẹ̀ gbọ́dọ̀ máa gbowó káàkiri nígbà tí ó ṣe pé èèyàn ò kàwé rárá.
Olúwa mi ń bẹ́ sọ̀rọ̀ ń parọ́. 1, 2, 3, 4.
Mi ì lè parọ́ fún Olúwa mi.
5 seconds. Ṣọ̀gbẹ́ni, ayọ̀rọ̀ ẹ wá.
Are you normal? I said drop your gun.
Gbọ́ mi dáadáa, mi ò lè máa waste ọ̀tá mi lórí ẹ̀yin kékeré. Ṣé ìwọ lọ gbó tí mo ní kò gbọ́ gbọ́ wájọ?
Mo ní kó drop boy.
Ó yá wọlé ni. Abort! Abort!
Iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Fìrì nídìí kókó. Last operation. Àlọ́ kó lóhùn kígbe o. Last operation.
Irú kí leléyìí? Ṣé bí wọ́n sọ pé bóró bá ń pagi, tóró bá ń pọ̀pẹ̀, kò gbọ́dọ̀ yábú ẹlẹ́yẹ. Wọ́n ní tó bá dẹ̀wò obìnrin ó mọ̀. Èmi tó ṣe pé ṣá lọ́gọ̀ ni mí, máa fọgọ́ mi yọ ìṣá olùsìn ni mí, máa fèjì ọgọ̀ tẹ́lẹ̀ sọmọgàmọ̀gà. Ọ̀rẹ́ mi ò ṣe é nàmọ́. Babájídé o, Babájídé, oníwọ̀jú ẹlẹ́gbẹ̀ẹ́ odò nù.
Nígbà tí ẹ pé ó wà nù mí, mo kó àwọn lọ sí operation. Méjì ni mo pàdánù nù ọ, méjì tán.
Lọ́wọ́ aṣọ ẹlẹ́gbẹ̀ẹ́ odò nù.
Ó ti expire nìyẹn, bá mi wá mi ṣe tó bá ṣe wà lẹ̀.
Dúró náà, ò ń ṣeré ni àbọ̀ ń ṣe èrè? Ẹlẹ́gbẹ̀ẹ́ odò ló sọnù.
Bàbá, nǹkan tí mo wá fún ni pé tẹ bá ṣe ní tó lágbára jù yẹn lọ, ẹ ṣe fún wa, kò jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ti expire, ó ti lọ nìyẹn.
Ṣoṣo ló ń dájọ́ ọjọ́ yìí, àgàdà ń dájọ́ ọjà. Ó mọ̀ pé bí èèyàn bá pọn mọ́ wọ́dọ̀ tí ọ̀pá fúnjà èṣù lẹ́sẹ̀. Mò ń bọ̀ nà, mò ń bọ̀ nà. Ọ̀pálámbá o, ọ̀pálámbá o, ọ̀pálámbá o, mo fẹ́ kó o sáré tètè wá. Oníkèrè o, oníkèrè o, oníkèrè o, ẹ̀yin tá ìṣílẹ̀kùn ayé, ẹ̀yin tá ìṣítòdì ọ̀run, mo fẹ́ ká ìṣílẹ̀kùn bẹ̀. Èmi awọ alẹ́ bí oṣù ni o. Ojú kan ńlá mò ń fìdí kalẹ̀ sí tí fífọ́ gbàgbé. Ó yá, mo fẹ́ kó o fáṣírí bẹ̀, ẹ táṣírí bẹ̀.
Àgbàbíyá kàná o. Mo wí náà ipe bí ọba sídìí ìṣẹ́ kì í dédé ṣẹ́ tó ráwọn ọmọ wèrè tó ń kó káàkiri. Ìjọ tó sì kó wọn wá bí mò ń bí ọ léèrè òní kò sí kankan. Ọmọ pé lára wọn ló ti lọ ṣàṣemáṣe, lára wọn lọ ṣàṣemáṣe kó tó di pé o fi ẹlẹ́wì odò kó o tó fi kàn wọ́n lórí. Wọ́n ti gbà bọ̀dẹ̀, wọ́n sì ti jẹ, wọ́n ti jẹ èdì, wọ́n ti jẹ èèwọ̀. Ó wá ní méjì kú láàrin wọn. Ọmọ náà tó lè gbà tó lè rọ̀ wọ́n náà lọ́rùn, ó lọ rè tẹ̀ wọ́n nú. Pẹ́ta nínú yín tó gbà bọ̀dẹ̀, ta ló ṣàṣemáṣe, ta ló jẹ́ èèwọ̀? Nígbà náà la lè rí ọ̀nà àbáyọ. Bí bẹ́ẹ̀ kọ́ èèyàn ikú o, èèyàn méjì ló kú o. Ẹ lè mọ́ lọ bí iṣẹ́ kẹ́ wà nù ilé kẹ́ ẹ kú o. Ó lè somi lásán ni wọ́n mú tí wọ́n sì gbàbẹ lọ.
All the in this world.
Ìwọ pàápàá tí mò ń wò yìí.
You better prepare to face all the consequences of your wrongdoing.
Eju ẹlẹ́wì odò nù, ẹlẹ́wì odò. Ooo.
Oh, olójú kan mọ́mọ́ tàkìtì, ọ̀rọ̀ àgbà lọ́wọ́ mẹ́rin o, balẹ̀ jòǹtolo. Iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Fìrì nídìí kókó. Last operation. Àlọ́ kó lóhùn kígbe o.
Hello? Níbo ló gbé fóònù láti àkọ́tún tó gbé yẹn?
Jẹ́ òtòló mú.
Níbo ló gbé sí? Ẹ má rojọ́, má rojọ́ fún mi.
Òtòló fẹsẹ̀ wá ẹsẹ̀ èrè.
Mo fẹ́ gbogbo ẹ bá mi lẹ́sìn sìn sìn gbogbo pátápátá pátápátá ẹ bá mi lẹ́sìn.
Ìmàdò rárá tẹ́lẹ̀ jẹ́jẹ́ o, ṣùgbọ́n all good things will come to an end.
Má bí mi lẹ́jọ́, ẹ bá mi lẹ́sìn.
Last operation. Orogún ìyá ẹ̀ dáṣọ fún ọ o, oní kò balẹ̀. Mẹ́lá gangan nìyá rẹ̀ dá fún ọ o, tó fi kú. Orí kí ló kúkú yá àpọ́n rẹ̀ tó súfèé. Bókúkú gúnyán ó tán o, ta ló máa jẹ́? Ẹni tó bá jẹ̀bi ló máa dákúkú.
Mo fẹ́ bí ní àwọn ìbéèrè kan. Màá dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn láì kọsẹ̀.
Be careful what you do, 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 do.
Ìyẹn ni ò ní mú jà dání láàrin mi àti yín. Ṣé nǹkan kan wà tí màá fi ń pamọ́ fún yín?
No, boss.
No, sir.
No, sir.
Bí àwọn máa ń gbé iṣẹ́ kan dání tí mi ò kí ń fi hàn yín.
No, rárá sir.
Rárá, sir.
Ṣé báyìí mo ṣe ń sin àmórí báyìí?
Oh.
Báwo?
Báyìí, sir.
Àlọ́ kó lóhùn kígbe o.
Kí ló wá ṣẹlẹ̀? Jẹ́ pé ìkan nínú yín
Òtòló mú.
ó ṣe ohun tí ẹ kò ṣe.
Òtòló fẹsẹ̀ wá ẹsẹ̀ èrè.
Òun ló fa wàhálà, òun ló ṣàṣemáṣe. Òun ló fa nǹkan tá sọ́fà ní last operation tá lọ yìí.
Ìmàdò rárá tẹ̀lẹ̀ jẹ́jẹ́ o, ṣòótọ́.
Àmì méjì ló bọ́ sí. Torí èèyàn kan nínú yín ó ṣe àṣemáṣe. Now, màá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ dá mi lóhùn lẹ́yìn. Ta ni nínú yín ló jẹ́ ìwọ tó kó bá wa?
Sir, èmi ò kò ń ṣe mi, sir.
Mi bí wọ́n nìkan lẹ́jọ́ náà. Gbogbo ni mo bi léèrè.
Mi ò mọ kankan nípa ẹ̀ sà.
Boss.
Ìmọ̀ ọkàn pa ẹ̀. Ọwọ́ mi mọ́ sà.
Mo mọ̀ náà. Ògbólógbòó lè ní ó lè ń jẹ́wọ́ bọ̀rọ̀. Àbí mi mọ̀ yín? Náà múra yín. Bàbá tí ní gbogbo ara máa kú. Tá a bá jẹ́wọ́, ká rí àtúnṣe sí iṣẹ́ yẹn. Àmọ́ kémi tó kú, wọn á kó pa gbogbo yín lọ. Wọn á lọ bá bàbá fíìsì lọ. Mo ń bí for the last time, mi ní bí again. Ta ló jẹ́ ìwọ? One.
Boss, èmi kọ́. Èmi kọ́. Ọmọ Jídé. O ti dress up ni.
Fún kí ni ẹ?
Yẹ kó ti dress up now, bí sọ fún ẹ náà.
Ṣé òun wá ẹ̀mí? Ṣé pẹ̀lú gbogbo tó ṣe yẹn? I'm expecting more jàre.
Expecting more.
Ẹ nà ó.
Lẹ́yìn méjì. Ah, Fọ ẹ pa mi o.
Mo máa ṣe 15.
15 what? 1 and 5.
Eh. Àbí kí ló fi?
Mo ti ṣe méjì. O tún ní kò tó ẹ.
Kò tó mi, baby. I need more.
Ẹ pa mi ni. As in you need more, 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 more.
Come to baby.
Ìyá Mọ́túndé. Fẹ́ pa mí ni.
Come jàre.
Mo fara balẹ̀ jẹ́.
Baby, stop. Má bá mi ṣeré.
A má ṣe.
Ah ah.
Mo serious ìbẹ́ ṣeré.
Ọmọ pé mi ò máa ń fi irú nǹkan báyìí ṣeré náà. Ó dẹ̀ wá mi jàre, come to baby.
Ọmọ mo ti fi ṣeré ni. Ó máa rí mi.
Come here, jọ̀ọ́.
Iye ó fọ́ o. Débi ni máa kú sí. Yé.
Ṣé wàá enjoy?
Ah!
Ah ah.
Wo mo láì bàjẹ́. Yé wa ó ti ń rí mi o. Ah! Ọmọ ayé.
Twice. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe inú ilé náà? Bọ́ síta jàre. À. Bàbá ti pè mí.
Irọ́ ni. Ah!
Wọ́n dẹ̀ lọ ti pè wọ́n náà pé ò gbé kọ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀? Ọmọ pa ń lọ síbì kan náà.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ooo. Ó yà dáhùn dáhùn bọ̀bọ̀ yìí. Ah.
Má fọwọ́, má fọwọ́ mi tiẹ̀ náà, má dọ́jú ẹ nísìnyí, mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ ò ṣé àbá, wàá gbá yìí, gbá yìí, ọmọ mi.
Àlàyé, olódà.
Wo Mọ́túndé, ah, má bínú nǹkan tó ṣe ẹ́. Nǹkan tó wà very very important.
Ṣé o máa fi mí lẹ̀ ní báyìí? Kí ló ń sọ yìí?
Wo tí n bá lọ ọlọ́run ò lọ, mo ń bọ̀, má wọ̀ ló ti yẹ. Mo ń bọ̀, ah, àmà mi, ah, mi pẹ́ dé.
Mo ti wà ní mood now.
Ọ̀ múdù lọ́hùn lọ́hùn.
Jẹ́ ká sáré ṣe ẹ̀yọ̀kan ẹ̀yọ̀kan.
Ah! Ah, ọmọ ayé.
Twice.
Gbé fún ọmọ ìyá mi, kí ló ṣẹlẹ̀?
Kí ni nǹkan tó ń ṣe nínú látẹ̀kọ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Àkúkì ni náà yẹ kó yẹ náà ṣó mọ́ ni.
Ìwọ wá ṣe yẹn.
Ah, má láàdú ẹ.
Ẹ bọ́ ọmọ pa ń lọ síbì kan tó ló ń.
You talk too much, let's go. Ah!
Jẹ́.
Yes, sir. Yes, I want. Ìwọ you're a bastard. Ìwọ ni èmi ní kọ́ àbẹ̀. Èmi ní ṣe é bastard. Ìwọ ni èmi kọ́ sà. Ọ̀dẹ̀ jẹ́ wọ́n. Tani òun sà jẹ́ wọ́n náà. Wọ́n sì wẹ̀ wọ́n tí mo lọ sún. Wọ́n sí lọ́wọ́ máa dá aláàbò. Mo ní kò sún ni. Àbẹ̀ òkú mi ṣe é ni. Ìkọ́ tó pa ìwọ méjì tó ń jẹ́ àwọn ọ̀sán yìí lọ àbẹ́yà ìwọ. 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 Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá? Adùn wo ló ń wá tó rí náà? Tó wá fi kó bá wa. Tó dẹ̀ mọ̀ pé iṣẹ́ yẹn ó gbọ́dọ̀ kọ orí ẹni tí ò bá mọ̀. Dẹ̀ wá síbẹ̀, dẹ̀ gbélé ẹ lórí. Ìwọ náà tí ó mọ̀ ń pa ò lè sọ. Ó mọ̀ ń pa ò sọ. Ẹ́
Ẹ má bínú sá.
kì í má bínú. So má bínú yẹn sìn ló máa dá àwọn boys ta lose ló máa dá wọn padà. Má bínú yẹn sìn ló máa dá àwọn boys yẹn ló máa dá wọn padà. Àbí má bínú ló máa pè tún àwọn family wọn nú. Ṣé má bínú ló máa bọ́ àwọn family tó filẹ̀ sáyé lọ? Àbí ṣé wọn kò náà bó ṣe ń pa wọ́n tó fi ń bá àwọn ẹbí ẹ̀ lánàá fi ń bá àwọn ẹbí wọn ni? Ṣé má bínú yẹn ló máa sọ̀tẹ̀? Ṣé má bínú yẹn ló máa sọ̀tẹ̀? Nǹkan tí máa ṣe rè. Màá wọ́nà máa sọ̀tà pẹ̀lú bàbá. Wọ́n á ṣiṣẹ́ mi fún wa. Àwọn mo promise yín 1, 2, 3, 4 jobs tá a bá lọ ṣe ẹ̀ ní ṣe àwọn wọn dẹ̀ bí yín dáa kẹ́ má yọjú. Jẹ́ kí n má rí èèyàn kankan kó yọjú. Àwọn tó ti lọ síwájú wọn á kí n káàbọ̀.
Tẹ́lẹ̀ jẹ́jẹ́ o, ṣùgbọ́n
Sórí kò tó dálẹ̀, sórí kò tó dálẹ̀ báwo? Sórí kò tó dálẹ̀.
Ah, easy now, easy now.
Wọ́n jáde ṣáà
ìyá ẹ̀ dáṣọ fún ọ o, oní kò balẹ̀. Mẹ́lá gangan nìyá rẹ̀ dá fún ọ tó fi kú. Orí kí ló kúkú yá àpọ̀n rẹ̀ tó ń súfèé. Bókúkú gun wọn tán o, ta ló máa jẹ́? Ẹni tó bá jẹ̀bi ló máa dákúkú. Be careful what you do, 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 do.
Iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Fìrì nídìí kókó. Last operation. Àlọ́ kó ló ń kígbe o. Last operation. Òtòló jẹ́ òtòló mú. Last operation. Òtòló fẹsẹ̀ wá ẹsẹ̀ o.
Báwo? Ẹ kí ló ṣẹlẹ̀? Mo wà níwájú lẹ́yìn sìn yìí, mo ti wọnú ilé, mo kú bàbá yìí tí mi ò rí wọn. Mo tún pe fóònù wọn, switch off ló ń sọ. Ẹ àní ìta báyìí, ìta ni mo wà báyìí sìn. Ó dáa, má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́, jọ má pẹ́.
Iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Last operation. Fìrì nídìí kókó. Last operation. Àlọ́ kó ló ń kígbe.
Báwo ni kí ló ṣẹlẹ̀ nínú àbá lọ?
Last operation.
Àmọ́ pé fóònù wọn ṣe switch off ló sọ mi ìbẹ̀rẹ̀ bá wọn lè.
Òtòló jẹ́.
Bàbá ti kú lóru mọ́jú. Bàbá ti kú. Bàbá ti ṣaláìsí lóru mọ́jú.
Bàbá wo?
Bàbá mi.
Bàbá wo ló ṣaláìsí lóru mọ́jú?
Bàbá tèmi, bàbá mi ti kú lóru mọ́jú.
Oh!
Ṣé ò sí sà?
Mo ṣe wọn lọ́wọ́ sọ́kọ́ máa kú lé ní.
Ọlọ́jọ́ ni bọ́rọ̀ kú ṣe rí nìyẹn. Yes sir, àwa gan ti sunkún sunkún sunkún. Àmọ́ kí la fẹ́ ṣe? Ọlọ́jọ́ ló dé.
Ọ̀rọ̀ dé sí yóò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa.
Kò sí nǹkan tí bàbá lè ṣe fún yín, tèmi fúnra mi kò ní ṣe fún yín sà. Ẹ má fojú di atákẹ́yẹ ọdún ni, ẹ má fojú di mí sà.
Iṣẹ́ oníjàpá yẹn ṣé o mọ̀?
Oníjàpá, iṣẹ́ ta máa ń ṣe fáwọn ọlọ́jà tó bá fẹ́ bẹ̀rẹ̀ ọjà, tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ òwò wọn.
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ òwò, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọjà.
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀ o, ikú bàbá yọ ẹlẹ́sẹ̀ lẹ̀. Ìyẹn ló jẹ́ last operation èmi àtàwọn boys tó wá da gbogbo ìgbésí ayé mi rú pátápátá. Àtìgbà ẹ̀dá mo ti bẹ̀rẹ̀ sí ní máa sáré pé kí káburú má ṣe mí mọ́, kí n má rí bànújẹ́. Mo wá sáré ẹ̀ títí lọ sọ́dọ̀ awo mi.
Òótọ́ ni o, ìjàpá òun ló pa bàbá òun. Ìwọ náà ó sì kú, torí ìwọ ni kú kàn báyìí.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Báwo? Ẹ má ṣe mistake sir. Èmi kọ́ ni mo iṣẹ́ ìjàpá. Bàbá tó ṣe fún mi, òun nìyẹn. Wọ́n ṣe fún mi ni, èmi kọ́ ni mo ní.
Ẹ ń bí wọ́n ló ń lò.
Èmi ń lò lò.
Ìwọ ló ń lò ó. Ìgbà tí ìjàpá ti kú lọ́dọ̀ bàbá tí wọ́n fi ìjàpá ṣọ́, àwọn alálẹ̀ tó ní ìjàpá, àwọn ọlọ́pàá babaláwo, wọ́n sì ti gbé ìjàpá. Ìwọ ni kú kàn báyìí. Sórí ìwọ tó wá ń lò jàpá tí ò mójútó tí jàpá sọnù látọ̀dọ̀ rẹ, ẹyẹ o, ìdí rẹ̀ tí kú fi kàn ọ́ nu, torí àwọn irúnmalẹ̀ tí wọ́n ní ìjàpá, wọ́n ń bínú, wọ́n ń bínú pé ẹ ṣe ìjàpá níṣekúṣe. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ pé gba ẹ ò ní kú kan ṣe o, gbogbo yín pátá lẹ́kùn lórí ìjàpá yìí.
Ẹ sà.
Òun náà ló ṣe ń ròyìn.
Ṣe ẹ mọ nǹkan, mo gbàgbọ́ pé wíwá tí mo ti wá sọ́dọ̀ yín pé kí nǹkan ṣẹ̀rù bà mí mọ́. Ẹgẹ́ tí ẹgẹ́ gbà mí lágbàtàn yín. Now, ìṣe rí ọ̀rọ̀ ikú tẹ́ sọ yìí, ikú ò tọ́ sí mi lásìkò yìí. Yes sir. Now, kí ni nǹkan tẹ́ lè ṣe tí kò fi ní ṣẹlẹ̀ sí mi? Torí wá tí mo wá sọ́dọ̀ yín, mo mọ̀ pé kò yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ sí mi láburú mọ́. Torí àwọn èèyàn ròyìn, wọ́n ròyìn pé kò sí nǹkan tí ẹ ṣe tí àṣetò sí lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ikú mi lọ lásìkò yìí. Kí lẹ lè ṣe
Kò ní ṣẹlẹ̀ sí mi.
Ọ̀nà àbáyọ kan ṣo ló wà. Tá a bá béèrè sí tíṣẹ̀dá rẹ̀ bá rọ̀ mọ́, àjẹpọ̀ kú oríire. Béèyàn bá fi bọ́ sí, àjẹpọ̀ bọ́ọ̀lù.
Kí ló kúkú yá kan rẹ̀ tó ń súfè? Òkúkú gúnyán ọ̀hún tán o, ta ló máa jẹ́? Ẹni tó bá jẹ̀bi ló máa dákú kú gbé.
Ká ṣiṣẹ́ ilé pẹ̀lú
Be careful what you do, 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 do,
wọn ní ká ṣe fún ọ. Wọn ní ká ṣe fún ọ. Wòmí, yóò ná ọ lówó, yóò sì ná ẹ ní wàhálà torí èmi ò gbowó lọ́rẹ̀. Wọ́n gba 50,000 torí wọ́n rẹ̀ yẹlé, wọ́n rẹ̀ wí àjẹ́ fòlé, wọ́n rẹ̀ amúnimúyè, wọ́n rẹ̀ obì, wọ́n rẹ̀ orógbó, wọ́n ra ta.
Bàbá, ṣé inú 50,000 náà ni àbí? Èmi níjókòó mi máa fún ní ₦200,000. ₦200,000 máa kó fún níjókòó mi. So gbogbo lè yanjú náà, ẹ wá ṣàlàyé wàhálà
Owó ti yanjú rẹ̀, owó ti yanjú rẹ̀.
Ẹ wá ṣàlàyé wàhálà yẹn fún mi.
Ọ̀ka ẹ̀ sórí wàhálà tí ń bẹ ń bẹ̀rẹ̀, èmi ó ṣe ètò kan tí wọ́n mú fún ọ, ìyẹn ló mú lọlé pẹ̀lú òòṣà tí mo bá gbé fún ọ. Ètò ló máa pò mọ́ èkuru tí oṣù bá parí gan-an báyìí, lọ́jọ́ tó oṣù bá parí, ó wá pẹ́ jù ọjọ́ kìíní tá a bá móṣù tuntun, ọ gbọ́dọ̀ ṣe é. Ètò náà máa pò mọ́ èkuru, ọ máa fọ́n sídìí òòṣà tí mo bá gbé fún ọ. Ọ wàá mú ẹyẹlé, ọ nà sí òòṣà wọn ò gbà torí ẹyẹlé wọn ò kú lọ́rẹ̀.
Nǹkan tẹ̀sán pátápátá ó yé mi. Èkuru, ẹyẹlé, ìparí oṣù, àbọ̀jọ́ kìíní oṣù tó bá bẹ̀rẹ̀ kí n máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Alright, ẹ fún mi lákàntì tẹ̀sán kí n send owó yẹn sí.
Ẹ ó tún kú o. Ó kù. Ṣé orí iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ọ́ fi ilẹ̀ o, torí wọ́n ti ṣẹ́jú mọ́, wọ́n ti ṣẹ́jú mọ́ la. Ọ wàá fi stéètì tó wà lọ́wọ́lọ́wọ́, ọ fi ilẹ̀, ó kúrò ń bẹ̀, gbogbo agbègbè wọn ó kúrò, ọ lọ stéètì míì, ọ lọ kalẹ̀ síbẹ̀, ọ wàá máa ṣe dáadáa fáwọn èèyàn, àtẹnitọ́ mọ̀ àtẹnitọ́ mọ̀, máa ṣe dáadáa sí wọn, kí wọ́n máa rí ọ léèyàn dáadáa. Sórí iṣẹ́ mi, dáṣẹ́ mi lẹ̀, ajé yóò wá wá tó fi ṣiṣẹ́ mi kọ́ dálẹ̀. Àmọ́ o má gbàgbé ìjọ tóṣù bá parí tàbí ọjọ́ kìíní oṣù tuntun, ó ṣe kókó o, èyí ò ṣe gbàgbé o, kò ṣe gbàgbé o. Bọ́ bá ti ṣe yùn, gbogbo bá ti fẹ́ kórí ní nǹkan ó rí o. Ikú burúkú ò ní pa ó, bẹ́ẹ̀ yìí ò ti jẹ́nu.
Orogún ìyá ẹ̀ dáṣọ fún ọ o, oní kò balẹ̀. Ilé lágbàgbà níyà rẹ̀ dá fún ọ o, tó
Sórí lórí tí mo fẹ́ rí ẹ ta fi wà mí báyìí,
orí kí ló kúkú yá.
mo fẹ́ kó nítumọ̀ sí ẹ. Nǹkan tí fẹ́ ṣe lálàyé ń fẹ́ kó yẹ dáadáa, kó má ṣì mí gbọ́. Ṣórí nílé ayé yìí, ìrìn àjò ẹ̀dá ó máa ń mú ire dání àti ibi. Àmọ́ tí èèyàn bá ètè róhun tọ́ni sọ́nà, ibi yẹn ò kí ń pọ̀. Ó túmọ̀ sí pé èèyàn ò ní sọ́fà jù. Sọ̀rọ̀ mi yẹ. Sórí iṣẹ́ tá à ń ṣe, máa kẹfà ká fi sílẹ̀.
Ká fi sílẹ̀, boss. Tá a bá fi sílẹ̀, ìyàwó àtọmọ kí la máa fi bọ́ wọn, boss mi?
Ṣúra sí kò mọ ètò wà lọ́wọ́ ẹ̀. Mo lè wá pé iye tó wà lọ́wọ́ yẹn, tó bá divert ẹ̀ sí legit business, ó ò lè tó ṣe mọ́. Likewise the other boys. So kí là sọ? Ṣé wàá ṣe kàn kàn jáde máa pààyàn torí nǹkan ẹ̀, nǹkan títí ẹ̀ fẹ́ pa àkọlà bá ṣe àdẹ́pa ipò là á fún àwọn ẹbí ẹ̀ sí, tá a fún àwọn tó fẹ́ràn ẹ̀ sí, tá a fi àwọn tóun náà fẹ́ràn sí, àwọn tó ń wojú ẹ̀ tán ní hope nínú ẹ̀ nìyẹn, ipò là fi wọ́n sí. Àbí ṣé wọ́n rí arúgbó lè rí?
Boss, bóyá a ṣàkíyèsí dáadáa ni o.
Irọ́, kò sárúgbó lè tí wọ́n bá pa ní kékeré ní operation, ẹ̀wọ̀n nírú wọn máa ń dàgbà. Kò sí, kò sí. Ṣó dáa kó wá ṣẹlẹ̀ sáwa náà bẹ́ẹ̀? Òun ìfẹ́ ká divert Legit, ká fi ṣe ilẹ̀, ká go neutral. Okay, now listen, pẹ̀lú tó wà lọ́wọ́ ẹ̀yẹn, máa fi ₦10 million kún. Àwọn boys máa fún ọ ní ₦5 million each. Kẹ́ lọ legit, okay, ẹ fi ṣe ẹ lọ.
Boss, ṣe fẹ́ gbọ́ mi sọ? Bí mi ṣe wà yìí o, máa jalè kú ni. Yes, máa jalè kú. Ẹni kò sàrúgbó lè. Tí n bá ti wọ 55, 60, kọ́ parí dànù ti tó mi. I'm okay with that. Boss mi, nǹkan tẹ́ kọ́ máa ṣe fún mi sí ni pé this organization ta wà nínú ẹ̀ yìí, bàbá, ẹ yá ń dòbẹ̀ lé mi lọ́wọ́. Kí n máa operate lọ. Nǹkan tí mo máa ní àtọwọ́ yẹn again ni pé mo need the blessing yìí láti máa ṣayé lọ àwa.
Mi ò lè ṣe. Mi ò lè fún ẹ blessing. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí n bá sọ fún ẹ tó bá gbọ́, mi ò lè fún ẹ blessing lórí nǹkan tí mo ní ká má ṣe mọ́.
Boss, you are very selfish.
Kí ló rí?
Yes, you are very, very selfish. Let me tell you, with or without you, máa operate, máa dẹ́ máa jẹ lọ ní town. Ẹ tó máa gbúrò rubbish.
Life is too short to learn all the earth in this world. You better prepare to face all the consequences of your wrongdoing. Oh, olójú kan mama takìtì, ọ̀rọ̀ àgbà lọ́wọ́ mẹ́rin ò palẹ̀ jòǹtòló. Iṣẹ́ ìgbẹ̀yìn. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Fìrì nídìí kókó.
Ẹni agbójú okùn lé òjò ẹni àgbà o.
Ẹ mo gbìyànjú kinní yẹn, mo ń ṣe ohun tí ọjọ́ kan tí mo wá travel out, tí mo wá ní flight delay.
Life is too short to learn all the earth in this world. You better prepare to face all the consequences of your wrongdoing. Oh, olójú kan mama takìtì, ọ̀rọ̀ àgbà lọ́wọ́ mẹ́rin ò palẹ̀ jòǹtòló. Iṣẹ́ ìgbẹ̀yìn. Ah, iṣẹ́ ìgbẹ̀yìn. Fìrì nídìí kókó. Ah,
Ẹ wo bàbá, ọ̀rọ̀ ṣáyìn ò yé mi mọ́ o. Mo fún ní ẹyẹlé sìn, kò gbọ́ ẹyẹlé.
Èyí ti jẹ́.
Ẹbí kò yé mi. Iṣẹ́ nìyẹn kò káàkiri inú ọgbà mi sìn.
Ẹyẹlé òkú.
Kò kú.
Èyí ti jẹ́. Ìṣèbí parí oṣù lọ ṣe.
No.
On the first.
Ah, ó tì, ó tì. Ẹ ṣe rí, mo travel. Mi ò sí nílé, so gbàtí wọ́n kẹ́ kí n dé níjẹta yẹn mọ́ ìjẹrin, but mo ní delay ní flight mi. So gbà tí máa dé láàárọ̀ yìí, bí ṣe ń dé bá ni mo lọ sí díẹ̀ ni mo fẹ́ fún ní kinní yẹn, ló dẹ̀ refuse tí ó gbà.
Ọ̀sẹ̀ dé lónìí.
Èmi ni mo dé, bí ṣe ń dé náà ni mo aṣọ tí mo wọ̀ dé gan yẹn.
Ọjọ́ kejì.
Ẹ ọjọ́ kan ló gorí first day now. No.
Kò gba èyí ti jẹ́.
No, ọjọ́ kan ló gorí first day now, kò tí ì pẹ́ jù now.
Ẹyẹlé náà ń fò kiri.
Ó ṣe ló fò kiri. I don't understand.
Sálù mí sálù ẹ́.
Hello? Kí ló ṣẹlẹ̀? What? Ẹ nígbà wo? Nígbà ló ṣẹlẹ̀? Mo ṣe kó lẹ́sìn nìkẹ́. Nǹkan kan ò ṣe kí fi kó lẹ́sìn nìkẹ́. Ah!
Ẹ gbà mí, ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ilé mi lọ sí pèmí sìn. Wọ́n lọ́mọ mi ṣaláìsí.
Wo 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 mi, ohun tí mo sì fẹ́ mọ̀ kì fún ọ lójú fáre, ohun tí fáṣì sọnù pé ọmọ rẹ tó kú, ọmọ rẹ tó kú, òòṣà ni, ó ti fẹ́ bí pòṣá, ó ti fẹ́ bí pa. Ìgbà tó fún lóhun tó yẹ kó jẹ lásìkò, ohun tó rí ó ti jẹ. Ọmọ rẹ tó kú òun ló fà ó. Ó ti tọ́ ẹ̀jẹ̀ èèyàn wò, bẹ́ẹ̀ ni. Ó ti fẹ́ bí pa. Nǹkan tí mo fẹ́ mọ̀ kì fún ọ nu.
Ó ṣe kí ni?
Ọmọ rẹ tó kú òun ló fà á. Wo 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 gbọ́ mi, ó ti fẹ́ bí pọ̀ òòṣà tí mo gbé fún ọ. Tóṣù yìí ti lọ báyìí o, tóṣù yìí ti lọ, tóṣù tó ń bọ̀ ní kò já múra rẹ̀. Bó o bá ti lọ kó o lọ ṣètò ọmọ tó ṣaláìsí nísìn, kó o sì padà síbí torí àwọn ọmọ. Kó o padà wá ní o, padà wá o. Kí làwọn èèyàn yìí fi ń ṣeré báyìí? Tá a sì sọ fún ọ, wá ní ọjọ́ kejì ìwọ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Tó tó yẹn ni.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu.
Ẹlẹ́dàá mi, má má jẹ́ ń jìyà ìmọ̀dí.
Ṣé ti rójú ayé ẹ̀yin èèyàn? Bí a bá ṣí yín ní ojú inú, ọ̀pọ̀ lẹ máa rò pé èèyàn gidi ni, ṣùgbọ́n ẹni ibi ni wọ́n.
Kí ló dé? Kí má sọ̀rọ̀ last operation ni. Jẹ́ ìsọ̀jọ́, jẹ́ ìsọ̀rọ̀, jẹ́ ìsọ̀rọ̀.
Ǹjẹ́ ó yẹ kí irú chairman yìí fún yín lóúnjẹ kẹ́ ẹ jẹ? Ǹjẹ́ ó yẹ kó fún yín lówó kẹ́ ẹ gbà? Bẹ́ẹ̀ ló ṣe pọ̀ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀rẹ́ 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 ẹ o nídìí mo fẹ́ ta òṣùpá òṣùpá.
Sáyidì òṣùpá.
No, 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 òṣùpá tó máa ń tàn lókè yẹn. Mo nílé, mo fẹ́ ta ni. Oh, jẹ́ kí n sọ̀rọ̀ náà. Stop disturbing me, jẹ́ kí n sọ̀rọ̀. Má bínú sí ẹ o. Ẹ jọ ẹ excuse me. Mo ní pàdé láti fẹ́ ṣe.
Ẹ tí ẹ dì wọ́n mú. Ẹ dúró bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá fọwọ́ kàn máa já wẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Ó sàn ju fàdákà lọ.
Ẹ máa ṣe ìyá wa, ojú òun ní tì í. Ẹ̀yin lè máa jẹ́ kárí kòkòrò ọ̀rọ̀. Àṣé àwọn tá à ń pè ní èèyàn rẹ, aṣọ pọ̀lọpọ̀ wọn ẹni ibi ni wọ́n. Àṣé tí wọ́n bá ṣí wa lójú inú lóòótọ́, kò yẹ ká jẹun ní ẹlòmíì, kò yẹ ká jókòó ní ẹlòmíì, kò yẹ ká ẹlòmíì fún wa lóògùn ká gbà á. Mrs. Kòfowórọlá, lórúkọ gbogbo community, I apologize. I apologize. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ bàbá kan wá, mi ò bọ́yẹ máa gbà wọlé. Èmi tí ló gba tèmi as chairman, ti kúrò mẹ́. Ẹni tá a fi síbẹ̀ ló jẹ́ ọ̀bàjẹ́ ayé yìí. Ó ti bá rẹ̀ lọ. Ṣé ẹ lè gbà pé kí a dá Mrs. Kòfowórọlá padà as our chairman?
Ó tẹ́ wa lọ́rùn àfaramọ́.
Bẹ́ẹ̀ lọ. Ẹni mọ̀nà ló jẹ́ ká tẹ̀lé o.
Ọjọ́ kan là ń bàjẹ́, ọjọ́ gbogbo lára ń tini. Ọjọ́ àgbákú ó sàn ju ọjọ́ àgbátẹ́. Ẹ̀wẹ̀ ní tá a gbójú òkun lé o, ọkọ̀ kò jẹ́ ní àgbá. Ẹ má pọ̀ mọ́ mi lógóńgó, ọ̀gàǹgà lọmọ mi ń jẹ́. Èwo ló kúkú sunwọ̀n o, ń lọ sunwọ̀n nínú méjèèjì. Orúkọ rere tẹ́ rí yẹn, ó sàn ju wúrà fàdákà lọ. Oníṣẹ́pẹ́ ìṣẹ́pẹ́ igi ó sọ láyọ̀kúnlé lára lára ìṣẹ́pẹ́ igi
Ní tó lè fúnni àfi kó tún gbà tọwọ́ ẹni.
Ò tẹ́ra ẹ̀ nífà, ọ̀mọ̀ràn òfìrà ẹ̀ jóyè, abẹ tó mú ṣanṣan.